Kòtò ayé dà.
Ẹ wo kòtò òkùnkùn.
Kòtò ayé dà.
Ẹ wo kòtò ìmùlẹ̀. Ìmùlẹ̀ rẹ̀ o, ẹ wo ìmùlẹ̀ ayé.
Kòtò ayé dà.
Ẹ wo kòtò ìjọ̀gbọ̀n.
Kòtò ayé dà.
Ẹ wo kòtò òkùnkùn.
Kòtò ayé dà.
Ẹ wo kòtò ìmùlẹ̀. Ìmùlẹ̀ rẹ̀ o, ẹ wo ìmùlẹ̀ ayé.
Ẹ̀gbọ́n daddy ló wá mi wá ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday, ṣùgbọ́n mo ti gbàgbé year yẹn. Ṣùgbọ́n ọmọ mi, tí n bá sọ year yẹn fún un, ó máa rántí. First one mi wà ní
Yeye Bobagua, thank you very much. Thank you for the gift.
Ẹ̀gbọ́n daddy yẹn wá wá, àbúrò ni wọ́n gbé wá kí mi.
Appreciate it.
Ó ṣáà ti ata
Oh yeah, Yeye Bobagua.
Tí wọ́n padà wá, wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
I want the justice.
Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan, ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré, kò tí ì pé bíi 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, Ádámù ti lóyún àbí mi ti lóyún, pé mi ò gbọ́dọ̀ ṣe o. Wọ́n wọ́nù mi gan-an, àwọn ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
Shut up. Shut up. Ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ yẹn á mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wèrè. Wèrè. Ọmọ yẹn á mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bísàsì, kí ni gbogbo kásìkásì yẹn? Abọ́sẹ̀dé. Á mi gbogbo. Yẹ ká tún gbọ́ bóyá sọ again. Ọmọ tó máa mi gbogbo Nàìjíríà ló treat báyẹn. Ẹ́ ló treat báyẹn.
Ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé
I want you to see, it's not, just hold on. I'm going to show that part and I'm going to off the video again. I want you to see Abosede's mouth when he said ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. See, please just hold on. You see her mouth. Ó tún fi effect sí ẹnu yẹn. You see the mouth? I'm going to play it again.
Nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi.
Ẹ wo ibẹ̀. Hold on.
Elégùṣì fi bàbá Mohbad sílẹ̀. Bàbá Mohbad wá ó wá competition sọ pé bàbá Mohbad ó defame character. Ó tún ní character mọ́ bó ṣe wù kó kéré mọ́. Gbogbo ibi tó ti ń gba ìyẹn Elégùṣì, táyé bá ń jẹ ayé, tọ́run bá ń jẹ ọ̀run, ó máa máa tẹ́ ń bẹ̀ ni, ó máa máa tẹ́ ń bẹ̀ ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló mọ́mọ́ rí odó tó ń kàn yá ẹ̀. Elégùṣì, ṣiṣẹ́ ṣiṣẹ́ máa mú ẹ̀ wá máa ṣiṣẹ́ kiri ni. Ó tún níyì mọ́ gbogbo ọwọ́ ara ẹ̀ àtijọ́ tó ti sleepless nights. I cannot just be coming out to tell you how I feel every day. Àná tí mo tún gbọ́ pé bàbá yẹn ń lọ sí alágbọ̀nlé ni, ó banú mi jẹ́ ni. Lóde ẹ̀dẹ̀ ń ṣèkà, ẹ̀dẹ̀ tún fi wọ̀n wá lójú, ọ̀run á jẹ yín yà. Wùmí, Wùmí, bí Mohbad ṣe ṣọ́kú máwọn òbí ẹ̀ lójú, bí Liam ṣe máa ṣọ́kú mọ́ ẹ lójú nìyẹn. Ò ní jèrè Liam. Ó máa káwọ́ ojú ẹ̀mí ẹ̀ báyìí. Liam máa fò ṣọ́lẹ̀ kú lójú ẹ̀ ni. Gbogbo nǹkan tó fún ojú Mohbad rí láyé, Wùmí, gbogbo ẹ̀ lójú Liam máa rí kó tó kó láyé. Olórí burúkú kankan tó bá sọ pé mo ṣépè fún ọmọ ẹ ní ṣe oríire. Àkọ́bí yín máa ṣọ́kú, àbígbẹ̀yìn yín máa ṣọ́kú. Ọmọ òjú ọmọ lọ. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀.
Tí bàbá bá dé, màá wá ṣe full video. Full video, video Mohbad kan mo wá ṣe láàárọ̀ yìí.
That video really touched though. It's fun. It's called Sweet and Sour. It's touching. It's emotional, but it's fact.
Yeah, very, very.
Oh, are very, very touching. Very, very touching.
Yeah.
Even she cried. Despite the fact that she made joke and stuff, she cried.
Right, yeah. We were there with her. We were crying with her too.
Ah, I mean,
Ọlọ́run ṣàánú. Ẹkún abiyamọ nìyẹn.
Ọlọ́run ṣàánú wa ni. Yeah, that's the fact, and that is, you see, I was on a platform and they asked me pé wọ́n ní kí ni mo ní pẹ̀lú Abọ́sẹ̀dé Alámàlà, and I said sincerely, I don't have the problem.
That's
My problem started with Abọ́sẹ̀dé Alámàlà 5 days. You know, when the whole scenario started, you understand? I swear to Almighty God, I never knew Abọ́sẹ̀dé Alámàlà was alive. It was 5 days, 6 days after Mohbad was buried that I saw her video. Even with that video, mi ò kú o, èmi rèé o, ìyá Mohbad ni o. I started thinking that possibly she's not Mama Mohbad. You understand? Because even gbà tí Mama Mohbad ṣe sọ pé Sam Larry àti Naira Marley yẹn, at that point, a ti gbọ́ nurse, a ti gbọ́ injection, a ti gbọ́ ìjà. Ṣó yé yín? So I don't know. I was confused. Like, what exactly is going on? If tí Mama Bọ́sẹ̀dé Alámàlà tó bá ń sọ pé òun ìyá Mohbad, tó bá ń kọ́ bá ń wá Sam Larry àti Naira Marley, yeah.
Dayo, Sorry, as you are talking, can you help me get the voice note? The first voice note Wumi did with Baba Mohbad. Then the second voice note, the damage control tó ṣe pẹ̀lú Dawa.
Ẹ ṣubú ni, ẹ ṣubú ni, ẹ kú ni, ẹ kú ni.
That first one. Then the damage control she did with Dawa class. Please.
Oh, the first one. Okay. I will first of all, let me quickly get the one. Mature. Tí wàá tí wàá bá kú, tí wàá bá okay. But me, let me remind you, sir. That audio, I will say it belongs to Gurezi. Baba Liam Liam.
I feel every gratically
Baba Liam Liam. Figotile.
Every gratically. You can be talking and be searching for it. No, I don't
Yeah, I mean, like I was saying, I mean, it's touching. So when me, yeah, and my couple of friends that were talking, I was like, ah, so this woman has, this guy has his mother, and we never knew. And in between the time she was talking about Eba Sam Larry and Naira Marley, we have heard already that nurse air infection. The moment Mohbad died, níbi tó ti ń sọ ọ́nà sọ pé air infection ẹ̀ náà sọ pé òka wọ́n gbá nìkan ni wọ́n ṣe kí nìkan kan. So after that day, that's about 6 days after Mohbad was buried, Abosede Alamala now came out to say ẹ bá wọn Sam Larry and Naira Marley. And I started looking like, ah, which one is the truth? Èwo gangan ni tòótọ́? I don't know. I can't I can't figure it out.
I have the video here.
You have the video of the audio of the audio of it's you know it's audio now.
Yeah.
Baba Mohbad máa ṣe kíní kan ni.
Hold on. Hold on.
Yeah, Perry, please play it. Then get the second one ready.
Bí kò bá pa ìyá mi máa tó bí burúkú ni. Bí kò bá pa yín bàbá. Bí kò bá pa ìyá ẹ̀ máa tó bí burúkú ni. Títí tí ọmọbìnrin tí ọmọdé wọ́n ìtẹ̀pẹ́ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá tí ọmọbìnrin tẹ́lẹ̀ náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn kúkọ́ gbà. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ̀dá fọmọ mi ọkọ mi àbí. Ẹ̀dá fọmọ mi ọkọ mi. Tí ọmọbìnrin tẹ́lẹ̀ náà. Tí ọmọbìnrin tẹ́lẹ̀ náà. Tí ọmọbìnrin tẹ́lẹ̀ náà.
My people, no be small thing dey happen.
So that's all.
The second one is
Which second one?
The second one is the one he talked to the Dawa class interviewed her.
Okay, hold on. Let me search for it.
Bayo, continue. First of all, Bayo, Okay, mo fẹ́ bèrè question kan ni.
So like I was saying, okay, go on, sir. Go on, sir.
Ṣó possible kí make your brother wife dey curse your papa like this? E possible?
No, but I say I don't understand, and it could possible, no matter what.
Ah.
Kí ló jẹ yó? Níbo ló ti ń bọ̀? Ta ló ṣe fún lóògùn? It's a couple of things is attached to that audio. Age wise, the tie between them as father-in-law, there's a tie between them, and that tie traditionally is a tie of respect.
Ah.
Number two, age wise, that That age differences is also a tie.
Mi ò gbọ́yàn tó ṣe bẹ́ẹ̀ sọ.
Number three, Shedraki is supposed she even him, he is supposed to react violently to that because the age difference between Shedrack àti Mama Liam Liam, Mama DNA is the most 3 years.
And you know the You know the funniest thing?
Adura is 21. She is 24. 3 years difference.
You know the funniest thing? I heard that.
Yes, sir.
Pé wọn bí àdúrà dá. Pé tí àdúrà bá sọ
God bless you.
Pé tiẹ̀ bàjẹ́.
Let me tell you something here. Àní pé àdúrà sẹ́, àdúrà has become a subject, part of the issues they are always having. Baba Mohbad, if you can say this in the public, I know he's protecting his family. Part of the fight Baba Mohbad settled in that house, Àdúrà is 55% part of the fight Baba Mohbad settled in that house.
Because Wùmí ò fẹ́
Wọn ò bí àdúrà dáṣẹ́.
Kò fẹ́ kàdúrà wá gbélé yẹn. Ẹni tó bá rẹ̀ máa gbélé yẹn, ó gbọ́dọ̀ worship Wùmí ni.
Wọn ah ah. Àní pé àdúrà yẹn sẹ́, àdúrà tẹ́ ń sọ yẹn sẹ́, wọn ò bí dasẹ́, kò ń jókòó sórí chair àdúrà.
No, hold on.
Wọ́n ní tí ìyá
Shedrack.
Is it this one?
Is going to help
Wọ́n sọ pé tí ìyá Mohbad bá lọ sílé wọn.
So So good day, ladies and gentlemen.
Hold on, is it this one?
You can start your recording now. So good day, ladies and gentlemen.
Hold on. Okay, sorry.
Good day, ladies and gentlemen. So this is Dawa class. So something happened overnight, and we had a blogger on Facebook in by the name Bukola JC. She played a recording of Wunmi, the mother of Liam, the wife of Mohbad, calling her.
Hmm?
Níṣẹ́
Okay, yeah, lower.
The conversation between that
No, it is this one now.
Mm-mm.
You know the interview. She oh okay, the audio recording of Dawa class and call Wumi.
She called she called she called Wumi.
Yeah, okay.
She called Wumi. He called Wumi.
Okay, let her be looking for it while we keep discussing.
Yeah.
And we heard me like this. I heard it like Shedraki. Tí Mama Liam bá ń bọ̀ báyìí, ẹ ìyàwó Gùrẹ́sì tó bá ń bọ̀ báyìí, iná lójú iná lẹ́nu ni. Àdúrà Shedraki báyìí. Efele from the source of the house. If they had four fights in the week, Shedrack is two of the four fights.
Ṣé mọ̀ pé Bukky sọ fún wa pé Bukky told us, ó ní ìyá Mohbad tó bá lọ sílé wọn wípé Wùnmí máa mú ọkọ ẹ̀ kúrò lé wọn, ò ní tan generator fún màmá yẹn, hòtẹ́ẹ̀lì náà máa lọ sùn sí. Ah. Bukky ní kó wá jáwọn tóun bá parọ́, ìyá lọ wọ ọmọ ẹ̀, ó dẹ̀ wá mú ọmọ ìyá yẹn kúrò nílé.
And and Excuse me, ma. Excuse me, you know why I don't want to share about this experience is because she knew it. She knew it. And now I want to take you back, if I'm allowed to. I want to take you back to the question that she was asked at the inquest. When she said that she and well, when they asked her, they always fight, she said no, that the daughter and her son are close, very close. They had a close relationship.
Who was saying that?
Abosede said it at the inquest.
Yes, yes, I couldn't find it.
Abosede said at the inquest that
Ó ní record yẹn.
Can you hear me, please?
The both of them are close. But in 2021, is it 2021 or 2022? I don't want to quote it wrong. Baba Mohbad at Abosede decided to take Mohbad away from Iya Liam Liam, Iya Oguresi, because of the incessant fight and the level of the fight. Now, let me tell you something. Who is always talking to Baba? Baba, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ask me who is always telling Baba, wọ́n tún ti bẹ̀rẹ̀. Shadrach. Shadrach told Baba that is staying in Ikorodu. Àbúrò ọmọ ẹ̀gbọ́n mi àti ìyàwó ẹ̀ tún ti bẹ̀rẹ̀ o. Baba will travel from Ikorodu to go and settle fight. This fight becomes so heavy and so much, Baba could not take it anymore. She, Blessing, and Abosede Alamala decided to take an action. They took an action to take Mohbad away from this person. They took Mohbad away. On their way home, Mohbad said a lot of things to Baba, said a lot of things to Abosede, and Abosede now make a statement. Ah, ṣé o mọ̀ pé o ti ní oníyàwó sílé o, òun ò fẹ́ kí ìyàwó kó lọ máa fìyà jẹ ọmọ òun o, kíníkan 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 o, jẹ́ ká wá bí tá máa fi Mohbad sí. Baba said òun fẹ́ fi Mohbad sí ibi tóun ti máa rí ọmọ òun, tóun sì máa mójútó ọmọ òun. Abosede Alámàlà yìí náà ni òun ni problem. Baba being a very calm person, wọ́n decide pé kí Mohbad kó lọ máa gbé lọ́dọ̀ Blessing ní Sango. So they change course of route. Wọ́n kúrò lọ́dọ̀ ọ̀nà ọ̀yẹ́ kan lọ sí Ìkòròdú, wọ́n change route, wọ́n lọ drop Mohbad sí ọ̀dọ̀ Blessing. Wọ́n fi Mohbad sọ́dọ̀ Blessing fún 3 days. The fourth day báyìí, wọ́n mọ bí Mohbad wọ́n ṣe padà sí ọ̀dọ̀ ìyàwó Gùrẹ́sì. DNA must Liam Liam. And now I want to ask you a question, ma, Mama Miki Miki. If a mother and a father would both agreed to take a son out of his own home, comfort of his own home, due to girlfriend
Abuse.
Abuse, relationship abuse, kí lẹ feel pé ó ti ṣẹlẹ̀ tí wọ́n fi máa make irú decision bẹ́ẹ̀?
Wọ́n ti rí nǹkan tó pọ̀ ní nàá. Wípé life of àwọn the life of
That is something, and that is something that you cannot take away.
The life of their son is getting
Ṣé ní experience tó wọ́n ti rí pé the more, and you see, they say, ah, somebody said, ah, ẹgbà tó máa ẹ ṣé wọn rí àwọn, ṣé wọn fẹ́ra wọn, ṣe bí wọ́n sì bímọ fúnra wọn, ṣe bí wọ́n sì ṣe traditional marriage.
Bí ọmọ ọ̀nà bí fúnra wọn ń bo nìyẹn. Ó nìyẹn.
Baba said something under oath. When and now you see, when we are reading the CTC, when we are listening and analyzing, let us be conservative. The woman's lawyer ó béèrè pé nígbà tí ṣe bí ọmọ ẹ, ṣe bí after gbogbo challenges kìíní kan, ṣe bí ọmọ ẹ àti ẹ ó ṣe ń gbé pẹ̀lú ra wọn. Baba now told the story, the action and the step he took. And do you know the woman said, "I rest my case." Wọn ò bí da kó continue lórí story yẹn.
Huh.
Because tí ó bá continue lórí story yẹn, bàbá máa tún wá sọ more than nǹkan tó yẹ kí bàbá sọ. At what level ni bàbá máa mú ọmọ kúrò lọ́dọ̀ ẹ mọ̀ pé ṣé mọ̀ pé ọ̀tọ̀ nìkan léyàwó kúrò nílé, ọ̀tọ̀ nìkan mú ọkọ kúrò nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú ọmọ kúrò nínú ilé torí ìjà.
Ìyàwó náà máa ń mú kúrò nílé bẹ̀tẹ́lẹ̀ yìí obìnrin yẹn.
Wọ́n mú ọkọ kúrò nílé.
She's very toxic. Very toxic.
And Abọ́sẹ̀dé dẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ rí, ó ṣojú ẹ̀ báyìí, kòró kòrókòró báyìí.
Ó ṣojú mi kòró nìyẹn.
Ó rí báyìí, wọ́n jọ make decision. It was a general collective decision.
Bẹ́ẹ̀ni.
So kò lè sọ otherwise wípé òun ò síbẹ̀ àbí òun ò mọ̀ ń bẹ̀. Nígbà tí ibi tó tún ṣe dé gan, ó tún sọ pé ẹ nígbà òun gan, òun àti arábìnrin yẹn gan, àwọn ò close.
Nígbà táwọn yẹ 41 days tí ọmọ pé 41 days lòun tó rí fọwọ́ kan ọmọ. Now all those things, ṣé kò tí ì tó nǹkan tí wọ́n fi ń establish pé character náà? Mo bèrè lọ́wọ́ ẹnìkan, ó ní pé ṣe rí, ó ní pé, and I'm sorry to say this because ó ní pé if this case get to criminal court, ó ní in no way, ó pé if not the government is have hand in this case, that lady has been indicted by two lawyers, two lawyers, Mr. David Fadile, Baba Mohbad's lawyer, and David, the entertainment lawyer, has indicted her in two ways. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé negligence. Oh, yo, oh, we are in the same spirit. Oh, ó ní ibẹ̀ yẹn, ó ní if eventually tí wọ́n bá put Yẹmi sórí charge sheet as negligence, ó ní bàbá ní that single act, bàbá can use it to request for a restart of a new inquest, because nígbà tí àwọn lọ́ọ̀yà tiẹ̀ ń béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè, wọ́n kí ẹ̀ nípa ipa tó kó nígbà tí ọkọ ẹ̀ ń pòfóló, nígbà tí ọkọ ẹ̀ ń ṣubú sílẹ̀ lẹ̀, nígbà tí ọkọ ẹ̀ ń tó fẹ́ tó sọ tó ń beat for life, tó ń bẹ̀bẹ̀ láti save his life ẹ̀. Wọ́n béèrè question débẹ̀, but lọ́ọ̀yà méjì establish pé nígbà tí ọkọ ẹ̀ ń pòfóló tó ń bẹ̀bẹ̀ fún life, òun sọ pé òun ń dáná lọ́wọ́, òun dẹ̀ tún sáré lọ wo nǹkan tóun sè lórí iná. Ẹ bàbá, ọjọ́ tó mo gbọ́ question yẹn báyìí, ṣé wọn kì í paná, wọn ń paná oúnjẹ ni?
She's a pathological liar.
Mummy, ṣé wọn kì í ṣe máa ń dáná lọ́wọ́, ṣé èèyàn kì í paná gas àbí stove ni?
Pathological. Ẹ má má dáhùn.
The two people that are supposed to be Mohbad's life, both of them are cooking at the same time.
Ó wrong.
Ó wrong now.
Kò sóòótọ́ ń bẹ̀ náà.
Irọ́ ní gbogbo ẹ̀, irọ́, pathological liar. That's what she is.
So lawyer yẹn establish negligence níbẹ̀ yẹn wípé even you can tell, I can tell you that you are not in charge of your own. Hey, oh, I know sọ fún sẹ́, ó ní even me can tell you that you are not in charge of your home. A nurse is administering medication to your husband.
Wọn kì í bẹ̀.
You are cooking downstairs. Who was with him? You said he was with the nurse all by himself. When you were supposed to get help, who was with him? Wèrè ó ní pé I went with my brother-in-law Shedrack to go and get the car that will take him to the hospital. Wọ́n wá bèèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀? Ó ní I went to knock my neighbor's door. I was there for 5 minutes and my brother-in-law was with me. So you are leaving your husband with a nurse when you are supposed to be there. Wọ́n wá bèèrè lọ́wọ́ ẹ pé ṣé nurse ẹ ti treat ẹ rí? Ó ní no. Ṣé nurse ẹ ti wá sínú ilé ẹ rí? Ó ní no. That was the first time. Negligence. That single act alone can make Baba request for a refresh or a restart of inquest if tí wọ́n bá fi Wunmi sórí charge sheet for negligence.
Kóòtù ní court ni. Bàbá they only go to court.
And at what point, Where was the Liam at that point tóun fi ń ṣe rice, tó ń lọ, tó ń bọ̀? Kò include ọmọ yẹn sínú drama yẹn, kò include ọmọ yẹn sínú kíní yẹn. Ṣó tí so it is a complicated case. Now they ask her a question pé paracetamol tí ọkọ ẹ mú yẹn, ṣé òun ló lọ rà? Ó lóun kọ́ ló ń lọ rà, pé DJ Bami ló lọ rà. Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ pé ṣó cross check? Ó wá ní pé I only check the medication after the day after my husband was buried. So gbàtọ́pẹ́ ti kú tán ló ṣẹlẹ̀ lọ́wọ́ bí paracetamol yẹn gangan ni problem. They asking us to block some people. Host, I don't know. They asking us to block some people.
Block, block, block.
I don't know the people. I don't know. I'm not looking. You know me, I'm talking. I don't look at comment section. Show you, ma. So it has.
Yeah.
So it has been. See, we spoke to people. We read these things out. We try to talk to them. Those are the loopholes that the legal team have seen. They are going to take advantage of that hole. Now, in the case of the DNA, several loopholes have been established also. When somebody came and the audio, video, and everything Mr. Dawa has been doing has been helpful because he has been representing Wunmi in every area, undeniable areas. The first person that was going to bring Wunmi to social media on an interview was Dawa Class. And he even instructed that everybody, you can screen record this, you can record this. And in that audio, he established a friendship and a friendly conversation where she confirmed that she says those words to Baba Mohbad. And for you to release that audio, stuff like that, you are in confidence with that person.
Yeah.
Number one. Number two, Dawa Class has come out to say that she peddled drugs to survive and also to fund Mohbad's lifestyle. So as a mother that is breastfeeding, at her age, she's a drug peddler. Possibly as a drug, possibly a user, a seller is a user.
Yeah.
Possibly whatever she's saying, character-wise, can be put in check for drug, for possibility of, possibly you do you, I mean, this is a question,
Mr. Mr. Bayo, Mr. Bayo, can we just make this little time we have?
sir.
Can we make it a general discussion so that each talk kò ní padà lọ lápíópíó again?
Okay, let me. Oh yeah. Okay, let me mute. Thank you, sir. Thank you. Thank you.
No.
Oh, I was going in the realm. Let me stop.
No.
Talk báwo?
Kí lẹ sọ mà?
This talk is not here now.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Is here?
Ṣé bóyá ìpadà wá ni?
Oh,
Ẹni tá a ti ń pè látàárọ̀ tó lọ ńlá píópíó. Each up on mute and talk to us. Ẹ máa gbọ́ wọn.
York Daddy,
Ẹ máa gbọ́ wọn.
ẹ fi mílẹ̀ náà, York Daddy, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Yeah, ẹ ṣe ti gbọ́, ṣe ti gbọ́ wọn, ṣe ti gbọ́ wọn. Ó ti fẹ́ dá wọn ẹ̀, ó ti fẹ́ bọ́rọ̀ ohun Sam Larry. Kí ló ṣẹlẹ̀?
wọlé ẹ ti
Kìnìún yẹn ti ha each talk, ó ti lápẹ́ pé kìnìún yẹn ti ha wọn lọ́fun. Kìnìún yẹn ti ha each talk lọ́fun.
Ó fẹ́ da gbogbo ẹ̀ sí rough.
No, tó bá ti jẹ́ yẹn, Tóyìn Pépérépè ní kẹ́ pé o, tó bá ti jẹ́ yẹn, mi ò sí nílé o.
Ah, ẹ̀rẹ̀jẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín ni Tóyìn Pépérépè. Ẹ máa gbọ́ yẹn ohun yẹn náà. Ẹ máa gbọ́ ohun yẹn náà. Tóyìn Pépérépè, can you unmute and talk? Tóyìn Pépérépè. Yẹn drop ẹ̀ dà.
Ẹ má worry. Mo mọ nǹkan tó ń ṣe, mo mọ nǹkan tó ń ṣe tó ń pèpè mo mọ nǹkan tó ń ṣe lọ́wọ́.
There is Ta ló ń lá píópíó? Ta ló ń lá píópíó náà méjì?
Mo mọ nǹkan tó ń ṣe lọ́wọ́.
Báyọ̀ Billions, Báyọ̀ Billions, ta ló ń lá píópíó náà méjì sí? Nínú èmi àti Tóyìn Pépérépè.
This ẹjọ́ ńlá ni, ẹjọ́ ńlá ni. Ah, ẹ̀yin lẹ kọ́kọ́, ẹ̀yin ti látán, àwọn sì ń la tiwọn lọ́wọ́.
Rárá. Ìkanra justice for Mohbad ni Tóyìn náà máa fi kàn. Ó mà ṣe o.
Á fún wọn gbẹ ni. Host a máa fún wọn gbẹ ni.
Máa fún wọn gbẹ.
Ọ̀rẹ́ justice, no, justice of Mohbad.
Now,
Justice to Mohbad. Justice of to Mohbad.
but funny enough, yeah, I've never, in all fairness, oh, I have never seen a mother like this woman before.
Ta ló sọ yẹn?
Me, oh, as in, see, I've been opportune to meet mothers, mothers. When my governor was alive, my state governor was alive, may so rest in perfect peace. Yeah, Akeredolu wrote to me. Before a mother passed away, ìyá see, mo sọ kínní kan sórí ẹ, kì í ṣe ayé ìsìn, kì í no be this Gen Zs wey be say that they use carrier, that they carry pikin. Kí ló máa fi ń gbé ọmọ sí, wọ́n máa ń gbé ọmọ síwájú, wọ́n ń gbé síwájú bíi kínní yẹn.
Wetin dem dey call am? Wetin dem dey call am now?
Ẹ ti gbàgbé.
Kí ni wọ́n máa ń gbé àwọn ọmọ, wọ́n máa ń gbé àwọn ọmọ sí síwájú kí ni báàgì àbí carrier àbí?
Carrier. Baby, baby carrier.
Baby carrier. Carrier.
You know say our mothers, they no sabi all those things. Now if ìfún àbí ìgbàdí àbí ìfúnpá àbí ìfún. Wetin be that Yoruba do Yoruba hard? You know say I no be
Ọ̀já ọ̀já ọ̀já
Ọjà ọjà àràn, ọjà àràn, ọjà àràn.
God bless you.
Na ọ̀já.
Torí ẹ tó bá ti gbé ọmọ sẹ́yìn, wọ́n wá fi ọ̀já àrán yẹn, wọ́n wá fi dì í pa ọmọ yẹn ò lè jábọ́ o.
Láyé.
Tó bá fi ìró nìkan di ọmọ, probability wà bó máa jábọ́, probability wà, but tó bá ti add ìgbà ọ̀já yẹn sí. Ah, when Sunny Ade was sick to the point of death, bàbá mo mọ nǹkan tí ìyá wọn ṣe, gbogbo bí ìyá wọn ṣe rìn.
He said it. He said it himself. Even him told the stories. You know, he acted the movie.
Himself.
He acted the movie to Aremo Adegeye. In the old, yeah, he acted the movie of story Aremo Adegeye.
Those are mothers. Àwọn ìyá tó yẹ pé
It was the Oja. It was the Oja that they used to make him well. The Ọjà tí ìyá ẹ̀ fi pọ́n ọjà yẹn gangan ló fi ṣe oògùn tí kò fi kú.
Now you now ask Now you now ask Abosede Alamala pé ọ̀já tẹ lò tẹ fi pọn Mohbad dà?
Ṣó pọn Mohbad ni?
You go come tell you say
You are asking me this way. Oh, you want us to go back to Mr. 2729? You are just taking us back. Okay, at the time that she was supposed to be using Oja, she was meddling with Mr. Tunde. You already know the story. Nígbà tí wọ́n gbé ẹrù ẹ̀ síta, wọ́n ṣe gbẹ́rù síta gan sef, tó kàn fi ẹsẹ̀ bàtà ẹ̀kọ́ ẹ̀ síta. She took her load and left. She did not look back. And even the family was hoping that she would come back. Ọjà àrán ẹ tí Shedrack àdúrà tó yẹ kó fi pọ́n, tó fi pọ́n Mohbad, tó yẹ kó fi pọ́n Abọ́sẹ̀, tó yẹ kó fi pọ́n Shedrack. You left it. Bàbá ló wá ń lo ọjà yẹn.
And the funniest
Mr. Joseph ló wá lo ọjà yẹn.
And the funniest thing is that, eh? And okay, look at this woman now, this Burna Boy's mother. There is no show Burna Boy goes to. Wàá rí ìyá yẹn lẹ́yìn ẹ̀ ni o. Ilé wa ń sọ pé ó promise mi lówó. Ó ṣe gba ṣọ́ọ̀bù fún mi. Ẹ mo ní kó fi ṣọ́ọ̀bù yẹn rent. Bóyá kí iye tó bá jẹ́ kán kó fún mi. Monday tó kù yẹn ó fẹ́ fún mi lówó. Ó dẹ̀ sọ two consecutive times. Refer to that Monday. I still put it that ìyá Mohbad ti mọ̀ pé Mohbad ti kú kí bàbá Mohbad tó débẹ̀.
Of course.
The more reason why Iya Mohbad did not enter that house. Because Baba said she stood outside. And somebody will now be crying over spilled milk. Iya Mohbad. Ó mà ṣe o. Ah, Mohbad, Mohbad, Imole. Rest in peace. Rest in peace. Can we just make a general discussion on the journey so far on Wumi? I wanted us to play that Dawa class. Ibi tí Dawa class sọ pé Wumi máa ń ta drug ni, pé drug tí Wumi ń tà yẹn pé òun ló fi ń take care Mohbad, pé Mohbad ò ní nǹkan kan. I want us to even see how foolish Dawa class is and how useless that conversation. That's not how they do damage control. Let's lecture him. Me, them Perry just dey form my hand. Perry, you no get the video. Now, no fit help me find out. Who get the video now?
You don't have videos.
Good morning, everybody.
Good morning.
Good morning, young daddy.
Infectious kpekus.
You are welcome, sir.
Infectious kpekus.
Good morning, sir. Good morning, my mommies and daddy. Mommy Perry. Good morning, everybody. Daddy Billions. Let me just put it like that. There is something we are missing in this justice for Mohbad. You know, the very day that the kidnappers, armed robbers, serial kill announced that Mohbad is dead, Mohbad is dead, the nurse was there on their way going to the hospital. But on their way coming back, the nurse did not follow them to the house. The reason why, because there are a lot of people in the house. Wunmi, Darosha, they allowed the nurse to go because the nurse did not follow them back to the house. Because they don't want the nurse to maybe people that, yes, sir.
Mama T. Mama T. The nurse did not commit any offense now.
I know, sir.
Nurse reach there on Tuesday, Mohbad die on Monday. Wetin come happen? Dem no fit hold am now.
You know,
If na the injection wey dem give am kpai the boy, Wunmi for tell am.
Yeah, I know. I your daddy. The reason that they don't they leave the nurse to go because the nurse did not follow them back to the house because there is a lot according to what Baba said. He said he met almost 100 people in the house because if the nurse follow them to that house, know how people will hold the nurse and handle the nurse to police. They don't want the nurse to say what transpired that on Tuesday. That is why they allow the nurse to go. Because I might think that I'm thinking that Baba did not even see the nurse that day. That on Tuesday, Baba did not see the nurse in that house. They allowed the nurse to go because know how people, all the boys that are around the around Mohbad house that day, know how one or two people will hold the nurse and ask him question, even handle the nurse to the police. That is why they didn't allow the nurse to go with them. Because they have, even before the lifestyle reached the house, he said he met the lawyer on his way. Okay, the police told you, go and deposit this body in the morgue. Definitely, the doctor we have given you some documents, death certificate, and say this body, go and deposit. Because the reason they took this body to the house and they called the lawyer without informing the father, that means the lawyer and Wunmi and Infection Kpekus and Darosha, the embalmer, they are preparing some documents that Wunmi want to use and that baby. Because my belief, Imole did not use the name of that boy to buy any property, any land. The lawyer did everything. The moment this boy was by that day, the lawyer did everything in that house. Because even Baba met the lawyer there. Wunmi, Embalmer, it's been a long time. They have been planning this thing. Not today. Because even the mother of the nurse, he said that she is the one that took the nurse to the police station. And Wunmi did not even say anything about the nurse. It's what Wunmi told the people there that injection. No how they must ask him who is the person that gave him injection, which hospital. Because I'm thinking it always. If the doctor told you take this body to, why do you bring this body home? To do what? To eat or to mock him? Because there's no reason. It doesn't make sense. You just bring this lifeless body to the house, and the painful thing, you cannot lay this boy on his bed. You Infection kpekus, wicked game. You and Obama took this boy and laid this boy in the staircase. Why? How was wicked this? Ah, wallahi, the police are fair Baba and some people, because for 2 days now, I'm not happy.
Mama T, Mama T, Mama T, Mama T, Mama T, Mama T, please.
Some people will even come out and be saying, Baba, if Baba truly is seeking justice for his son, Baba should allow everybody.
Mama T,
This man is trying. Sometimes I'll just be thinking, which time this man will sleep?
Mama T, Mama T, Mama T, please calm down, please calm down.
How? He cannot sleep because the moment this man will close his eye, he will see the shadow of his son. And somebody will be mocking this man. Because of what? Because of little change you have given this man. You are using this change to mock him. Ah, I said it, any man or woman that have hand in the death of Imole, the ground will open and swallow him. And any man or woman that is saying Imole will not get justice, ah, what Baba is passing through, when his own will come, he will not, he will cry and he will not see anybody that will come to our rescue. See the way everybody is standing for Baba. They will say they are Christian. They will come out in their live video and pray every day. But later you have two minds, two mouths. Say truly, if Baba is seeking for justice, how do you want this man to do? The police are fading. Everybody have, even the society have failed this man. They have failed his son. Imole is a citizen of Nigeria. And people will be coming out mocking this man. Baba is seeking, is looking for property. What is property? Vanity upon vanity. All is vanity. All that Imole have today. Look at it. The guy is there in a morgue, suffering, moving around because he cannot rest because he's seeking justice. He's seeking justice. Who is paying? Who is paying everybody that is seeking justice? Nobody. Goresi must leave. Goresi must leave. This one must leave. If Goresi leave, if this one, will you go and stay with Baba in Nigeria? Moving around with this. If this man is going court, if this man is going to somewhere like Abuja, eh? He went to Abuja, Brekete. He went to Rio, whether or Rio, me, I don't know. Eh? People was there with this man. And some people will come and be castigating this man. Wallahi, thank you.
I just wanted to correct you there.
Una hear?
Things happened.
Una hear? Dem say the thing.
Point sugarcoating anything.
Una hear? Dem say na true say e happen for Marlian's house. Dem even give am name. Dem say DM or MD or wetin, Marlian drug or something like that. Make una hear.
I understand. And the truth of the matter is that yes, we are for Wunmi, but we oftentimes need to speak the facts. So there will be some insights that I might want to obviously let people know, or you might want to let people know. But if you're trying to avoid some certain things that are factual, then that means you're not being straightforward or truthful. Shall I understand? So these things, we cannot sugarcoat it. Shit happens. It has happened. It has happened.
Una hear? Na the same set of people wey Wunmi dey pay night and day, wey dem dey do shift on top of im matter. Na the same people dey confess am o. Make una dey hear o.
There's this thing called youthful exuberance, and everyone has gone through that stage. So we just need to be realistic with
You see as dem take package am, you see as dem take use oyinbo package am, dem say na youth exuberant. Na wetin dem use package am for Wunmi be that o. Dem say na youth exuberant. Hey, na wa o.
ourselves. And that is just the bottom line. Thank you.
Okay. All right. Thank you very much, Ocha. Well, I'm sorry to interrupt, Dawa's class. Well, I know the question we started with, I thought is about what we learn, but if it's a general lecture, I will want to Move it into, I'm not saying that we should cover up.
Yeah. Yeah, okay. Yeah.
At the same time, I won't volunteer information. If I've never heard it from the other party.
This is not an information that has not been said before.
Oh, okay.
What I just said now, it is not something that she has not been accused of. She has been accused of.
Oh, okay. All right, I got you. Got you. I got you.
My people, na una understand wetin dem dey try to do for that place. Dem talk say make dem no bring the information out, say make dem no bring am out, say no be say dem wan cover o, but make dem no bring the information out. Na that Boko Haram wey escape from Boko Haram den, na im come talk say, ah, this one no be say information o, say all these things don dey social media, say e dey social media, na wetin dem accuse am for, say e dey social media, make dem kuku break table. You na go hear as dem take break table for this video. Wow.
Okay, in fact, let me even break the juice. If you are even trying to say that, yeah, there's a drug called MD, that's the Malian drug, and
Una hear MD, MD, MD wey couples wey dem dey use to take dey call themselves my dear MD or all this or managing director. Shey you see, na all these people, na Wunmi and im caucus for Marlian's house, na dem dey call MD, Marlian drugs.
You want to say she was peddling something? Who gave it to her? Who gave it to her to sell? Was it not Naira Marley himself? Was it not Naira Marley himself in form of a balloon?
I know that. I know that they're all there.
In form of a balloon. Who gave him to sell? Who gave her to sell? Was it not them? Was it not the Marlian himself? In form of a balloon. They gave her to sell. Hey!
But I just don't say it. Okay. But I get your point now. Yeah.
No, so they shouldn't say that because we're speaking on behalf of Wunmi, we're speaking for Wunmi, or we support her. We can't, when we see the truth, we're not going to attest to it. I'm going to attest
Oh, hell, I'm going to attest to it. It's not that because when we are supporting Wunmi, we cannot say the truth. I will say the truth. Lose me. Let me say the truth. I'm going to attest to it. Jesus. Hey.
to it, whatever they think. It doesn't answer the question that this is what killed Mohbad.
That's true.
But when
Come dey hear where dem wan dey package Wunmi now o, dem wan start to dey package am say no be say because him dey carry drug, na because of that na him come kill Mohbad. No be because of that him kill Mohbad. No be because of the powder wey him dey carry, no be him kill Mohbad. Abeg, make una hear.
Exactly. When you're trying to defame someone, we're going to tell you, oh yeah, she actually did this, but not as you think. That is where I'm going to.
Oh, good. Okay. Gotcha.
Proceed. Yeah. When okay, this what I'm trying to say, why I brought this up is this. Somebody said, what did she bring to the table? Do you know how supportive she was? That people thought Mohbad was a star. She was selling clothes, giving him clothes to go to shows. She was doing all those things, and all the proceeds from the drugs, she was giving it to him. And that people would think he was a star, like he had millions with him. That is why I'm also saying that all those houses and all those things that he did for his dad, do they know where those money were coming from? That is where I'm going to.
God bless you.
When they
Why are you so wise? Why are you so
When they were saying that, what did she bring to the table? Do you know where Mo was getting this money from? How many shows did he do in the Marlian's house? Was he really paid? Naira Marley is still owing him some money, not money for royalties. So I'm not talking about money for royalties, money for shows. Money for shows. So this is where I'm going to. It was because of what you said. I just wanted to see everything now so that Baba himself should now reflect that, hey, wow, this guy, this
Speak, Yawa, I command you to speak.
That this guy was giving me money, he was doing this, he was doing that. Where was Mo actually getting this money from? That answers the question, what was Wunmi bringing to the table? Do you know when she finished her school? 2021. 2021, she moved in with him in the Marlian's house. He had his own apartment there. That place is like a compound. Everybody have their own apartment. Why did the NDLEA just bust that place? I'm still going to tell you what I learned in all this. I'm still going there.
I'm only trying to like break this thing out. Now, there's this banger I just want to release now. Now, when Prime Boy was entering into
My people, una hear? Una hear confirmation? Hey, confirmation, confirmato from the people wey be say Wunmi dey pay day in, day out, im dey pay them. Then they use Wunmi matter dey do shift for this TikTok, and they are now exposing Wunmi. Na wow, abeg make una share this video. Share this video. Even my people, una see the life wey Wunmi dey live, no be the life wey be say better pikin suppose to dey live. Most especially when Wunmi dey Marlian's house. The more reason wey be say to kpai person no even
That is That is the audio that confirmed that they were using drugs, selling drugs and peddling drugs. That is a lovely Mama Comfy TV.
Yeah, they were using a dish.
Yeah, Yeah.
Wireless drug.
That's Mama Comfy analyzing that audio. She finished work. It is very explanatory the way she did it.
Yeah, For real, she's tough.
Yeah, she's tough. She's tough like Bukky Jesse.
That's why Karima was saying Aja. He was calling her Aja Bukky Jesse. Stupid Karimo.
They will call her Bukky. They will call her Aja Bukky Jesse now. You know, at that time, they were doing everything to discredit people, and at the same time, they were doing a lot of things to make sure they clear the narrative of what is out there. I wasn't, me and you were not the one that said Mama DNA is a must, is a drug peddler. I don't know.
Àwọn ẹgbẹ́ ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ náà ló sọ. Àwọn ẹgbẹ́ náà ló gbé sí, àwọn ọmọ ẹgbẹ́ ló gbé sí social media pé ah, ẹ̀ tẹ́ ń rí yẹn o, nǹkan tó ń ṣe lélẹ́yìí o, àwọn náà ló gbé síta, àwọn náà ló ń clear kì í náà dẹ̀ sọ fún wa pé youthful exuberant ni.
Àwọn ọmọọṣẹ́ ẹ̀. Àwọn ọmọọṣẹ́ ẹ̀ ni. Àwọn tó ń sanwó fún.
Ẹ káwọn gbàdúrà kí youthful exuberant yẹn kó bí fọ́lọ̀ ọmọ tiwọn náà kó lè bá a kárí.
Yà mí lẹ́nu. Kán pín kárí.
Kó lè bá a kárí wọn. Ee, ó sì mí o.
Where's our host yo?
Ẹ kí n lọ pé ó sì mí lẹ́yìn.
Kí ló ṣe kí ló dé tẹ̀ wá òsì kiri?
Ó sì.
Kí ló dé tẹ̀ wá òsì kiri o?
Ah, àròpẹ́ ti lọ ni, àròpẹ́ ti wà ní Sambisa ni.
Nígbà tí kì í ṣe stock.
Ẹ jọ super vibe fún àṣàlẹ̀ o, ṣé tí a fẹ́ wá sókè ni kí n bọ́lẹ̀ fún super vibe?
No, ẹ kí n bọ́lẹ̀ fún super vibe. Torí York Daddy ò ní fi mí lọ́rùn lẹ́ báyìí.
Ah, the rich talk.
York Daddy no go leave me.
Wọ́n ń wá yín o. Wọ́n ń béèrè yín o.
I want to go and I want to go and lap you. It's
Wọ́n ń béèrè each talk, wọ́n ń béèrè yín o.
Ah, ó ga o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ lap you.
Ishtok wọ́n ní lábíọ́bí oyún wọn ló gbiná ni o.
Ẹ̀rọ ẹ̀ má lọ lápẹ́pẹ́ èyí tẹ́sí line.
Ó lé
Each talk, each talk, you don't go anywhere.
Ah, gbiná ni fire service.
Which kind POPO you want go like?
Fire service, ẹ máa pe fire service síbi tí ìjọba ti ń lá pípẹ́, ẹ máa pe fire service ni o.
Which kind POPO you want go like this time? Oh God. Eh.
Super vibe. The man Maga Baba the man that likes to settle fight, I appreciate you.
Bayo billion níṣẹ́ kí ló wà fún?
God bless you, sir.
Wàhálà wọ́n ti they want turn me to I go put on a young daddy go sabi put am.
The peacemaker na you
Which kind peacemaker? Wọ́n ní peacemaker ìsọnù.
Wọ́n tún fi sọnù kú double honour.
Wọ́n fi ìsọnù kú.
Wọ́n fi sọnù kú double honour lẹ́gbàá yẹn.
Honorary
Ẹ̀wọ́n
Ah, ibo náà ti sọ bẹ́ẹ̀.
honorarium.
àwọn kan máa nípa àwọn ní BSc, àwọn kan máa ní BSc double honour, double major, double major lẹ́ni.
Super vibes. Ibo náà sọ pé peacemaker ìsọnù ẹ̀jẹ̀ ibo náà ti sọ bẹ́ẹ̀. Ẹnu bẹ́ẹ̀ ti strike.
Ah, ẹ platform wo láti ẹwà tá à ń try àti parí ìjà náà ṣé lánàá kọ́ ni ẹ̀ ni mo
Ta ló tún jà?
Ah, super vibe, super vibe, ẹ má sọ ọ́, èmi ò sí ń bẹ̀ o.
bá rí ìyàwó méjì kan. Okay.
Ah, ta ló tún jà?
Abeg help me carry Tosin up jọ abeg.
Bóyá ọ̀dọ̀ Papariano.
No, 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 ibẹ̀ kọ́ ni mo ṣáà ń gbọ́ ẹ okay Tosin send request now ni mo ṣáà ń gbọ́ ẹ na only am go dey go everywhere go dey settle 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 àwọn peacemaker ìsọnù you no want peace.
Tó sì ti send request.
Wọ́n sọ àwọn ò fẹ́ sùúrù, ìṣòwò làwọn fẹ́. Ó dáa o.
Okay, sorry please, I want to say something ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
They don't want peace.
Perry, má bínú, Perry, jọ má bínú. Ah, York Daddy, sẹ́yìn lẹ draw Perry ni.
No, kí ló ṣẹlẹ̀?
Ó ti ń bínú o.
Who drop me? Perry, send request now.
Perry, má bínú, sorry Perry.
Why you drop me?
Kò dẹ̀ dá kí Perry má bínú.
Kò lè kò bínú.
Ẹ kí n drop fún Perry, má padà wá sókè.
No, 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 No drop.
No. Ṣe rí Ishtok ti sá lọ.
Yéé, iṣẹ́ kí yọ ọyọ bọ́rọ̀.
Lọ́lá píopíó.
Ishtok ti sá lọ. Ó ti sá lọ.
Perry, send request now. Oya, mo
Perry, no vex jọ, no vex, no vex. Yeah. Bayo billions, eh? See, a lot is happening o.
I get you, sir.
A lot is happening,
You want to say something?
For real?
seriously.
Supervise.
For real?
You wanted to say something?
Nikki, Nikki. Yeah, yeah.
Yes, sir.
And I think what we need to do and what we think we'll be doing and will continue to do is to still find a way to find a peaceful resolution between everybody. And at the same time, I find it hard to say this, but it's looking as if some people don't want that peaceful coexistence. From what I have seen, even though some people have already said that before, some people will never dance to that tune. I don't know what can be done again, but as it is now,
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ là. We are here to join the peace movement. We'll go and back and be preaching peace.
York Daddy, you've been no. Kì í ṣọ̀rọ̀ ẹ̀rín. York Daddy has been so open. I will be sincere with you. In fact, it was okay. I said that same thing on Lenshi platform. The York Daddy platform was the second place I said that, and York Daddy was very transparent about that. He's not a, let me say, he's not a troublemaker, to be sincere. But the truth of the matter is that he's not a troublemaker. And the truth is this: he actually wants the peace. He wants everybody to tag along and move along, the same line of thought, because that is the only way this thing can be easy for everybody. Táwọn kan bá ń gbé sókè, táwọn kan bá ń drag ẹ̀ wálẹ̀, it won't be easy at all. And the road will be so long because it's looking as if some people, they are just waiting for this thing to fail so that they can just say, this person, this person, this person are the reason why this thing failed. I was on a Sister Adenike platform not long ago. We were having some discussion, and the discussion too was still about this piece. So she brought up an idea, which I want to share with York Daddy 2 here now. She said she has already talked to Brother Lati, Olori Ebi, and I think she said she has spoken to about two or three people as well. She said it would have been nice if about seven, eight, or nine hosts come together on one platform. Then let's talk. Let everybody bring in their opinion. Then anybody tó bá jẹ́ pé kò like nǹkan tí probably the other.
Opinion concerning You know I'm not see, super vibe.
No, just
You know I'm not an
I know, I know. Me myself, I'm not an host. I know you are an inconclusive host, but me, I'm no.
Na me.
Me, my own is no host. I no be host, but you are inconclusive host. But what we are just discussing now is about moving forward, so that people can just talk. People probably, people who have probably a lead voice or something to come together. Probably Bayo Billion is going to be there. It can even be the moderator. So she was of the opinion that let everybody come together and have a conversation.
Àwọn wo ló máa wà ní pálẹ̀ yẹn? Ẹ ká gbọ́ wọn.
She talked about that she has spoken to Bro Lati, which I second. That okay, if it is Bro Lati, everything has to be hosted on Bro Lati platform. She second to that, that okay, Bro Lati platform is okay.
Well, who will
She said they live close to each other. I said, okay, that's a good one. So Olórí ẹbí now.
And who will now be on those platforms now? Who are the hosts that will?
You go dey there now.
They not mention my name now.
You go dey there now.
No. Super vibes.
Let him finish.
No, super vibes. Super vibes. What she said if all the hosts can be on the WhatsApp group. That's what she said.
WhatsApp group for all the hosts.
But you know, before they go to WhatsApp, they have to reach a consensus before people start dropping their phone number.
I just wait, wait, wait. Before Wait, wait, Bayo, Bayo,
Because somebody is on a wanted list of £500 already. Oh.
Bayo, wait first, wait first. I need you to hear me. Eh? What gave birth? I want to know because if it's because of
York.
Hold on, hold on, hold on now.
Mr. Guresi, ẹ dúró. Mr.
I need to
Guresi, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jọ̀ọ́. Mr. Guresi, sorry sir, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jọ̀ọ́.
If it's because of because I need to know. See, in architecture, there's what we call she supervised to drop ni. Hello, drop supervise. Mama T, please hold on. Mama T, I'll bring you back, please. Pet cake, send request. I don't see your request.